Ń béèrè fún lọ́jọ́ pípẹ́, ìtàn rèé o, Ọ̀yọ́ Àtìbà ṣe ṣetán o. Bọ́mọdé bá kọyàn àná o, àgbà yóò rọ nìtàn. Orísun Ọ̀yọ́ tẹ́tí ń béèrè fún lọ́jọ́ pípẹ́, ìtàn rèé o, Ọ̀yọ́ Àtìbà ṣe ṣetán o. Ọ̀tọ̀ lọ́yọ́ ilé, Ọ̀yọ́ Ìgbòho, Kàtúngà, Ọ̀yọ́ Àtìbà tẹ́ bọ́ sí. Ìtàn òrójú, orísun ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní. Ọ̀yọ́ ẹ̀yẹ o, Ọ̀yọ́ olómùkóró. Ìtàn ló délẹ̀, Ọ̀yọ́ Àtìbà ṣe ṣetán o. Bọ́mọdé bá kọyàn àná o, àgbà yóò rọ nìtàn. Orísun Ọ̀yọ́ tẹ́tí ń béèrè fún lọ́jọ́ pípẹ́, ìtàn rèé o, Ọ̀yọ́ Àtìbà ṣe ṣetán o. Akísà sọlá fi sòṣùká.
Ọlọ́ọ̀bá ń gbọ́.
Ọmọ tí ò ní baba lódùn fìyà jẹ.
Ọmọ òkú ọ̀run.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Kábíyèsí rẹ̀ ìbà.
Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ràn míyàn.
Bá àtàn yẹ bẹ́ẹ̀.
Mo tún ti dé ají pariwo bẹ́ẹ̀ yóò kó.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Má sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyìí gbáyìí.
Ọlọ́run dénú.
Mọ́kànlẹ̀kùn ń wọ́n wọlé àròyé wá.
Agada ńlá sí.
Ìpínrin ni mi ọba gbogbo aṣọ.
Kábíyèsí rẹ̀ ìbà.
Ọ̀kín ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.
Go on.
Borí bá kún alábẹ́ni ẹ ké sí. Bọ́ bá jẹ́ odò lóko ẹránṣẹ́ pò mọ́ ẹ̀.
Iṣẹ́ tiẹ̀.
Bọ́ bá wá jẹ́ ìwádìí ìjìnlẹ̀ tó jiná.
Tó dòótọ́ nú.
Àgbékalẹ̀ tó sòódó.
Tí èsè fiction.
Òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé. Láì figbá kan bọ̀ kan nú.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Ẹyẹ tí ó dorí kodò bí àdánwò tó sí lóko mọ́.
Ọlọ́run ló fún ọ.
Olókìtì ọ̀bọ sọ̀ wọ́n. Láwùjọ àwọn ẹranko.
Káàbọ̀ kan.
Agbo tí ò ní wo lè kàn.
Bẹ́ẹ̀ni.
Ntá bá mú wálé ayé ni tẹni.
Tẹ́ni.
Àwítúnwí asán kan ò sí mọ́. Kò sẹ́ni tí ó mọ̀ wípé ọ̀fúnra ọ̀bọ ni yóò para rẹ̀. Idà ahun ni yóò pa ahun.
Ó di dandan.
Àwọn blọ́gà Ọ̀yọ́ ni yóò yẹpẹrẹ àpèrè Aláàfin pẹ̀lú Ọ̀yọ́ gan fúnra rẹ̀.
Àwọn ni. Yẹ.
Pàápàá jùlọ ìkànnì ọgbọ́n Ajíṣebí Ọ̀yọ́, Ọ̀yọ́ Legacies, Ọ̀yọ́ Legacy Diary, Ọmọ Ọ̀yọ́ Group àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ara wọn ni. Gbogbo wọn. Aṣọ wọn Ewo.
Propaganda pẹ̀lú àsọkù ìtàn tí wọ́n ń kọ tàbí sọ síta ló ń expose vulnerability Aláàfin àti Ọ̀yọ́ as a town, and none of them can claim Ọ̀yọ́ than myself.
Onírọ́.
Lára irú àpilẹ̀kọ ọ̀tẹ̀ bẹ́ẹ̀ nírú èyí tí Ọ̀yọ́ Legacies gbé jáde.
Ọ̀nà kọ́.
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, your adversaries say the Ọ̀yọ́ Empire is dead, yet they parade themselves as Imperial Majesty. I ask them, where is their empire?
Ẹ lọ mọ̀ béèrè.
Can an empire that never existed claim more legitimacy than one whose legacy shaped history, borders, language and power?
Go on.
A fallen empire is still real. A fabricated one is nothing but illusion.
Go on.
To claim imperial authority without an empire is the biggest form of fraud.
Go on.
Kábíyèsí, they tell us to stop speaking of our empire. I ask them, can they stop speaking of their ancestors?
Pé kí ni? Bó ló ṣe papọ̀?
Can the people abandon their lineage and still exist? History is not a burden, it is the root which identity grows.
Àbí? Bẹ́ẹ̀ ti fẹ́ parẹ́.
They say all we have is history. I ask them, are their own thrones not founded on history?
Kí ni?
A throne without history is a chair.
God.
A throne with history is a kingdom.
Go on.
Kábíyèsí, continue to guard the throne of your forefather with dignity and restraint.
Ó dáa o.
Elédùmarè stand with you. You do not need to descend on quarrels, for those who provoke you lack the moral, historical and spiritual strength to confront you.
Go on.
The children of Oyo stand firmly behind their king.
Go on.
They accuse you of seeking supremacy.
Ṣé wọ́n wá ní?
I challenge them.
Pé kí ni?
Let them show one word, one interview, one actions of yours that suggest such ambition.
You go explain tire.
They cannot. What you defend is not supremacy, but heritage, not conquest, but continuity, not domination, but dignity.
Go on.
Your ancestors walk with you.
No evidence.
Ọ̀yọ́ will not fall.
You go explain tire.
You will not fall. Those who speak with arrogance today will soon bow before truth, history and destiny.
Go on.
Kábíyèsí o, His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé one, Prince Ayọ̀bámi Sàǹdà Ládìgbòlù PhD Orídọ́ta compound Ọ̀yọ́.
Kábíyèsí o. Lákìmẹ̀. Ó sì dọ́ta lóòótọ́. Go on.
Wọ́n sì ní ká mọ́ ka ẹrú, pé bàbá ka ẹrú, inú ẹrú ó bàjẹ́.
Ẹja kẹrú o.
Ìdá tí wàá ń pera rẹ̀ lẹ́rú ńkọ́? Ẹja mú wọn rìn nínú ìtàn jàre.
Já lọ.
Àkàndá pọ̀n lásẹ̀fọ̀ ìgbé, bí ó somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀.
Àgùntẹ̀tẹ̀.
Ọ̀yọ́ Àtìbà tá a wà yìí, ó ti wà disconnected pẹ̀lú Ọ̀rànmíyàn àti Ilé-Ifẹ̀.
Go on.
Ìbàrùbá, Bọ̀gú ńlá tìbá tán mọ́ ṣe bẹ́ẹ̀ ní Abíọ́dún Adégoólú ní bàbá Àtìbà. Wọ́n bí atọ́ba tẹ́lẹ̀ Àtìbà lọ́dún 1800.
Go on.
Abíọ́dún Adégoólú tẹ́ ẹ pè ní bàbá rẹ̀, ó wàjà ní 1789.
Adégoólú.
Sádégoólú fi àtọ̀ránṣẹ́ látọ̀run ni.
I wonder.
Àrọ́bá ìtàn fi ìdí ẹ̀ kalẹ̀ pé Abíọ́dún Adégoólú was a Bọ̀gú man.
Pé kí ni?
Àwọn àgbààgbà Ọ̀yọ́ Ìsẹ̀yìn mọ̀ fúnra wọn. Bẹ́ẹ̀ bá rí àtẹ̀jáde kan láti ìkànnì Ọmọ Ọ̀yọ́ Group lórí Facebook, ọ̀kan tó pera ẹ̀ ní aṣíwájú ọmọ Yorùbá ńlọkọ́.
Go on. Bó ló wí?
He said, and I quote, "Until Ọ̀yọ́ cuts itself off from Ilé-Ifẹ̀, all the palapala from Ilé-Ifẹ̀ will continue. Ọ̀yọ́ Katunga is not from Ife. Ọ̀yọ́ existed long before. Ọ̀rànmíyàn only came to establish the Aláàfin dynasty. All the seven Ọ̀yọ́mèsì have no family house in Ife. Ọ̀yọ́ has its own source, its own heritage, its own civilization. Ọ̀ọ̀ni is an ally, not our origin. Ọ̀yọ́ remains Ọ̀yọ́. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi." Ṣe bí ẹni burú mọ̀, ẹni tí ó sọ fún ni ń wá kiri. Ọ̀yọ́ Àtìbà, wọ́n mọ orírun wọn, ẹni tí yóò bá wọn wí jáde ni wọ́n ń wá kiri. Díta fúnrẹ́ mi àkàndọ̀rọ̀ Awíkóńkó wáyé nù láti wá wí táwọn èké ọ̀fẹ́ wí. Ẹni tó kọ àpilẹ̀kọ yẹn, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé lọ́sọ̀, irọ́ ilé bele ò sí nínú ẹ̀. Ọ̀yọ́ Kàtúngà kì í ṣe ìran Ọ̀rànmíyàn, wọn ò sì tán mọ́ Ilé-Ifẹ̀. Kò sí ọ̀kankan nínú Ọ̀yọ́mèsì méjèèje tó wá láti Ilé-Ifẹ̀. Gbogbo ẹni ó bá Ọ̀rànmíyàn jáde nífẹ̀ẹ́ pátá ń ló ti padà sílé. Ńgbà Ọ̀yọ́ ò rọgbọ, ìgbé ayé ìbàrìbá àti nupe kò sì bá wọn lára mu, torí pé ẹ̀yìn àmù kì í ṣe léègbé, èrí kì í sóúnjẹ ahun. Nupe, Bọ̀gú, Ìbàrìbá ní gbogbo Ọ̀yọ́mèsì. Àwọn ní kàbá láyé ìgbà yẹn, wọ́n lè fọba jẹ, bọ́ bá sì wù wọ́n, wọ́n lè rọba lóyè. Sẹ́ẹ̀mọye Aláàfin tí wọ́n fi ọwọ́ ara wọn padà nù? Mo bẹ́ẹ̀ mọ̀ pé wọ́n lé Àjàká kúrò lórí oyè. Mo bẹ́ẹ̀ gbọ́ yẹ ẹ̀mí ọlọ́yọ̀ọ́ tó ti ọwọ́ Basọ̀run Gáà nìkan lọ. Àbí ṣé Gáà ń bẹ nínú orúkọ ìran kóòtù òjíire bẹ́ẹ̀ ni? Ọ̀yọ́ ní orísun tiẹ̀. Ọlọ́yọ̀ọ́ Abíọ́dún Adégoólú pẹ̀lú Àtìbà, wọn kì í ṣe ìran Ọ̀rànmíyàn, ọmọ Bọ̀gú ni wọ́n. Ẹ rí i pé mo sá àtẹnumọ́ pé kò rọrùn kí ọmọ ọmọ bàbá bẹ́ẹ̀ du ipò àgbà, because blood is always thicker than water. Kò sẹ́ni tọmọ bàbá Adégoólú Abíọ́dún Basọ̀run Gáà ńlọ́fà kalẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́yọ̀ọ́ tuntun. Wọ̀rúbọ̀ ní gan ni orúkọ rẹ̀. Ọ̀fà lé bàbá Máyì lọ́wọ́. Bàbá Máyì lọ́wọ́ ṣàkíyèsí pé kò sí àmì akẹ́yọ̀ọ́ lára Adégoólú. Ó béèrè lọ́wọ́ Basọ̀run. Basọ̀run ní ọ̀rọ̀ àmì kì í ṣe àmì yìí kọ̀ọ̀kan òun o, ẹ fi ọmọ jọba ni mo sọ. Ìdínú tó fi jẹ́ pé kò sí ẹnì kankan tọmọ bàbá Adégoólú àfi Basọ̀run Gáà nìkan. Bọ̀gú náà ni bàbá Àtìbà, Bọ̀gú náà ni Basọ̀run Gáà fúnra rẹ̀. Ìlọrin làtìbá ti dàgbà, ọkọ kéwú nílọrin lọ́dọ̀ àwọn àfáà lábẹ́ Emir Abdulsalam, ọ̀kan nínú àwọn málìmì tó pàfọ̀njá nílọrin. Wọ́n tiẹ̀ ló múlẹ̀ pẹ̀lú Ìlọrin pé kí wọ́n ran òun lọ́wọ́ láti jẹ ọlọ́yọ̀ọ́ tuntun lẹ́yìn ikú Olúewu. Òun wọ́n máa wá fi orí balẹ̀, òun ó sì máa wérí lọ́dọ̀ wọn. Olúewu nìran Ọ̀rànmíyàn tó ṣẹ́kù, wọ́n mú un sẹ́kún bí ológbò kí èkúté lójú ogun. Ńgbà àwọn ọ̀dàlẹ̀ ọ̀tá tó fojú jọ̀rẹ́ tí Olúewu síjà ẹkùn, wọ́n kó ọrùn ṣiṣẹ́ sí i lápò. Àwọn ọmọ Ọ̀yọ́ náà ló kúkú dalẹ̀, wọ́n dalẹ̀, wọn ò dalẹ̀. Wàrúkúrà ọ̀rẹ́ Olúewu ọ̀dàlẹ̀, wọ́n mú un, wọ́n sì mú Olúewu, wọ́n fi Wàrúkúrà Ìbàrùbá sínú túbú. Nbi tí wọ́n fi sí ni wọ́n ń pè ní Òkè Kúrá nílọrin títí dòní o. Wọ́n bẹ́rí Olúewu sí gbàgede ọba, wọ́n sìnkú ẹ̀ sínú ààfin emir. Àbájọ tó yẹ jẹ́ pé bí wọ́n bá jẹ Aláàfin tuntun, wọ́n ó rè wérí fún un lọ́dọ̀ emir.
Nílọrin tẹ́lẹ̀, bóyá wọ́n ti wá stop orí wíwé nísẹ̀yìn náà lèmi ò lè sọ. Ìjà Aláàfin àti Olúbàdàn kò ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀, ó ti wà bẹ́ẹ̀ láyé atọ́ba tẹ́lẹ̀ Àtìbà. Ìdàgbàsókè Ìbàdàn bí Aláàfin nú, ó san gbogbo ọ̀nà láti dín agbára wọn kù, ṣùgbọ́n kò ṣeé ṣe. Ńlọ́ba sọ ọ́ di àgbénú lè gbíngbin, àkóónú lẹ kùnkùn, àrùn mọ́ra iṣẹ́ òkèjìpá. Dojúmọ́ sì nìbàdàn ń gbòòrò sí i, torí pé ọ̀tẹ̀ kọ́ ni wọ́n fi pilẹ̀ Ìbàdàn. Ìfẹ́ àti ìfọwọ́sowọ́pọ̀, ìfẹ́ àti dáàbòbò ilẹ̀ Yorùbá tó kù, ìforílakú, ìfẹ̀mí ẹni jìn pẹ̀lú ìfẹ́ ọmọlàkejì. Kékeré àtàgbà Ọ̀yọ́, wọ́n gbọ́dọ̀ sí àtúnṣe. Bọ́ bá sì wù yín ẹ̀kọ́ tí ọgbọ́n ẹ̀rín tí lè ń jóná tá a kíbò sí ẹ̀. Ìfẹ́ là ń ta ẹ̀mọ́jọ́lá adé ni, bọ́ bá jóná kú mọ́lé, kò sí ní tá a fi rú ẹ̀ bọ́ tó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àró Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀, ẹnìkan ò ní gòkè kọ́mọ́sọ̀ bí ẹyẹ bá fòyọ́ bá dandan. Orí YouTube nìkan láti láǹfààní àti máa gbọ́ra wa for now o. Àwọn alágbára ti jẹ́ wọ́n suspend Facebook mi, péèjì mi ọ̀rẹ́sẹ̀ méjèèjì fún tilẹ̀. Ẹ subscribe sí YouTube channel mi. Bẹ́ẹ̀ bá subscribe tán, bẹ́ẹ̀ bá ti tẹ subscribe button, ẹ rí i dájú pé ẹ click lórí notification bell kẹ́ ẹ lè máa rí àmì bí n bá upload fídíò mẹ́ẹ̀ tuntun. Awíkóńkó TV òun náà ní YouTube channel mi ń jẹ́, àti Awíkóńkó Ewì Exponent, Awíkóńkó Ewì Exponent. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ eléyìí lórí WhatsApp, +2349048519362. Ẹ like, kẹ́ follow page mi tuntun lórí Facebook, Awíkóńkó Tẹlifíṣàn, Awíkóńkó Tẹlifíṣàn. Èdè àti àìsàn ìran káàárọ̀ òjìrì ò ní wọmi, orílẹ̀-èdè káàárọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.